Sure mercy of David.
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 Sure mercy of David, be there.
Sure mercy of David, àánú Dáfídì tó dájú wà níbẹ̀.
Àwọn èèyàn ti ń sọ̀rọ̀ ẹ̀rí agbára nínú ìrìn àjò. Àwẹ̀ àtàdúrà. 30 days fasting and prayer tí Ọlọ́run pàṣẹ. Fún wòlíì Sàmúlò Alọ́ bàbá Adámímógó. Sure mercy of David. Lọ́jọ́ Friday, Saturday àti Sunday ọ̀sẹ̀ yìí la tó máa kóra jọ pọ̀ gbàdúrà. Ojoojúmọ́ ni wòlíì ṣe counseling ní Jesus City o. Gbogbo olùgbé ìlú Èkó. Ó lè rọrùn láti jàǹfààní iṣẹ́ agbára tí Ọlọ́run ṣe. Àwọn ọkọ̀ ọ̀fẹ́ yẹn ti wà ní àwọn ibùdó wọ̀nyí o. Tí wọ́n lọ sí Jesus City tó wà ní Ìlàmìjà Village, Lẹ́kì Ẹ̀pẹ́ Expressway. Ní Ìkòròdú BRT Terminal ló wà. Badagry, Àgbẹ̀kẹ́ filling station. Àgbàrá bus stop ló wà. Ẹ̀yìn ìtajà. Bí òkú close ní New Town Estate. Ọ̀gọ̀mbọ̀. Ní Bẹ́gà. River Valley Estate Gate B. Rain Oil filling station. Ní Ìkẹjà. Lot A Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Road. Testing Ground bus stop. Ẹ̀yin tó wà ní Tógè tàbí Sango-Ọ̀tà. NNPC beside Tantalizer ni ẹ máa bọ̀. Ẹ̀yin tó ṣòdì. Bolúkẹ́ pharmacy. Ní Ìkọ̀tún. BRT Terminal. Opposite Ìkọ̀tún market. Fẹ́kùnrẹ́rẹ́ àlàyé àwọn nọ́mbà yìí ní kẹ́pẹ́ 07089330909. Yálọ̀ gbàdúrà.